Adéwọ̀lú joyè ọgbadé. Gbogbo ayé, ẹjẹ́ àjọ wárí fọ́ba tuntun, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ládọjà Brọ̀ṣídì. Gbogbo èèyàn, ẹjẹ́ àjọ ṣe kábíyèsí fórí adé tuntun. Kábíyèsí o. Orí adé tuntun, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn là ń kí. Apórógunjó ogún ti lọ́lá, arógun mọ́sà, ọkùnrin jìnnìjìnnì, ẹnìkan ṣoṣo bí ẹgbàgbèje lójú ogun. Ọba Abdulrasheed Ládọjà, mo wólẹ̀ fọlúbàdàn. Ọlálẹ́kan Oníkòyí, mo wólẹ̀, mo pàgbọ́n mọ́ fọba aládé, ọmọ arógun yọ̀, ọmọ ajógàngàn rẹ̀ wà ń ọmọ afàdàmọ̀jagun jayè. Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ̀káre. Ọmọ agbọ́sásámọ́sá, ọmọ agbọ́yàyàmọ́yà, ọmọ agẹ̀sìnkólé, ọmọ agẹ̀sìnjagun, ọmọ ajẹ̀gbínyó, ọmọ ajẹ̀gbínyọ̀, ọmọ ajẹ̀gbínyẹ̀karahun, ọmọ àfikàrahun fọ́rímù. Olúbàdàn mọ̀jà tó kára wájú, èyí tẹ́ ẹja ládùúgbò gbogbo lógun ilẹ̀, ọmọ awọ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Lọ́jọ́ tó ti ń jẹ Olúbàdàn, èmi ò rírú ti Ládọjà yìí rí o. Àfi bí ẹni pòun là kọ́kọ́ tọkọ máa dádé nílùú Ìbàdàn ni ó yanilẹ́nu. Dájúdájú, àmì kan ń bẹ tólódùmarè fẹ́ mú jáde lásìkò ọba Abdulrasheed. Olúbàdàn gbadé o, ọgbọ̀pá àṣẹ, gbogbo ìlú ní ń jó, àfi bí ẹni pé wọ́n ṣèbúra rẹ lórí lójú wa. Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko lẹ́yìn odi, gbogbo wọn ní fòfáyọ̀. Ìrìn àjò ọba Abdulrasheed ọwájú ó yé mi, bójú tó rí ibi tí ò fọ́, ire ló ń bọ̀ wá rí tó bá yá. Àṣẹ ni Olúwa bá ń fẹ́, Olúwa máa ń dá wọn sàlẹ́sà ni. Ohun tójú bàbá ti rí lásìkò òṣèlú ọkọjá ohun ẹnu èèyàn ń ròyìn. Adédìbú tó fojú Ládọjà rí pọ̀npọ́n náà yan, ìjà Adédìbú sì wà láyé. Àlàó Akálà tó jẹ́ gbákejì rẹ̀ nígbà yẹn tádédìbú fi rúná ogun. Àlàó Akálà ńkọ́, níbo ni bàbá wà? Ńlá ṣe ń pariwo pé gbogbo ẹni tó bá ń bẹ nípò kó ṣayé eré. Ohun tí kò wá bá ń ṣe àṣepamọ́ ni, wàláhì ẹ̀san kì í gbé. Ẹ wá wo Ládọjà táyé ti rò pọ̀ máa bógun lọ nígbà yẹn lọ́wọ́ dádé ọba. Iṣẹ́ rere àtàníyàn rere ọmọ ẹ̀dá a máa sọ ní dẹni àpésìn. Ọba Abdulrasheed Ládọjà Adéwọ̀lú, àrùsà àkọ́kọ́, kábíyèsí o, mo kí yín kú oríire. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ àdọ́kínní, kẹsàn ọba jẹ́kọ̀ láàfin pẹ́kànrin kéṣe, kẹ́ ẹ gbórílẹ̀ tẹ́lẹ̀ yìí pẹ́, kẹ́ ẹ fọwọ́ pawú, kẹ́ ẹ sì fẹ́rìgì jóbi lórí àpèrè. Ọba Abdulrasheed, pẹ́pẹ́ lowú ṣe nílé àárọ̀, àtẹ̀pẹ́ ńlẹ̀sẹ̀ tẹ̀nà títí tí àsìkò tiyín nílùú Ìbàdàn yóò sì tú tẹrú tọmọ lára. Kéku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kọ́mọ èèyàn fọ́n bí èèyàn. Ọba Adéwọ̀lú Abdulrasheed Ládọjà, àrùsà àkọ́kọ́, àsìkò tẹ́ ẹ dórí àpèrè yìí, mo fẹ́ kẹ́ ẹ bá Bọ́lá Tinubu sọ̀rọ̀, kẹ́ ẹ gbà pínlẹ̀ Ìbàdàn wálé. Ẹ̀yin àti Bọ́lá Tinubu, awo niyín tá a ti mọ̀ láti gbà yẹn. Àsìkò wàá rèé o tẹ́ ẹ lè mú ohun tuntun wọ̀lú Ìbàdàn. Ìbàdàn nìkan wá kọ́ o, àti gbogbo ibi tí ń jẹ́lẹ̀ Yorùbá káríkárí. Ọba tó jẹ tó fi yùn lọ́lẹ̀, ọmọ aráyé ò ní gbàgbé kankan nínú wọn. Ọba tó jẹ tó sì fayùn tu, orúkọ wọn ò lè sa ìwà nínú ìwé ìtàn. Aṣíwájú Bọ́lá Tinubu, mo kí yín o. Gọ́vnà Ṣèyí Mákindé nípìnlẹ̀ Ọ̀yọ́, mo kí gbogbo ọmọ Ìbàdàn káàkiri jáléjáko, ẹ kú oríire tolúbàdàn tuntun, ìgbàrí àsàn wá bọ̀. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá béèrè wípé ta ló kọrin ewì kí Olúbàdàn tuntun, gbogbo yín lẹ ti mọ̀ bódù ti wọ òkìsà ìmọ̀ olóko. Ọlálẹ́kan Oníkòyí lèmi jẹ́, èmi ọmọ yín tẹ́ ẹ ti mọ̀ lọ́jọ́ pípẹ́ ní Ìkòyí, ọmọ agbólóǹbí ọ̀jẹ̀.